Olúwa ṣàánú fún orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa má jẹ́ ká rógun àsàsí. Olúwa má jẹ́ ká rógun àṣìṣe. Olúwa ṣàánú fún orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa ràn mí lọ́wọ́ láti jẹ́ ìkan nínú àwọn ìpín tó máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Olúwa ṣàánú àwọn ìjọba wa. Gbogbo àdúrà àti àwẹ̀ mi lórí òkè yìí, lọ́sàn-án, lóru, láì jẹ, láì mu fógún ọjọ́, Olúwa má jẹ́ kó já sásán. Gbogbo làálàá mi lórí òkè yìí, Olúwa má jẹ́ kó já sásán. Ọlọ́run Florence Adénífújà, Olúwa ṣàánú orílẹ̀-èdè yìí, ṣàánú orílẹ̀-èdè yìí. Olúwa ṣàánú orílẹ̀-èdè yìí. Olúwa ṣàánú fún orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa má jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà ó parun. Olúwa má jẹ́ kí arógun àṣìṣe. Olúwa má jẹ́ kí arógun abẹ́lé. Olúwa ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa wo gbogbo àwọn ọ̀dọ́ mi, jẹ́ kó máa rí ìwòsàn látara mi.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Ìfẹ́, ìfẹ́. Ìfẹ́ yìí olólùfẹ́ mi. Ayọ̀ ọkàn mi, ẹni bí ọkàn mi. You are the air that I breathe. Ìwọ lèmi tí mo fi ń mí. I can feel the sweetness of love. Oh, to mommy, yeah. Èdùmàrè má paná ìfẹ́ yìí. Oh, you make me lose control. How do I breathe? How do I breathe? Ìwọ lèmi tí mo fi ń mí. Yeah. Baby, baby, I love you. Ayọ̀ ọkàn mi. Yeah.
Ẹni tó bá da fánù nǹkan.
Wọ́n gbígi oró, wọ́n gbígi oró, igi wọ́n ṣe sóra.
Awálé ayé láti wá kú ni.
Ẹni téèyàn bá lè mú yẹn máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni.
Tó fi máa pa ọgbọ́n ọmọléèwé tán.
What do you mean by dawn?
DAWN.
Àti ṣubú báyìí gbà wọn ló yìí sì jù àti dìde wàhálà ni o.
Ibi báyìí ò safe.
Ẹ wo, mo máa destroy yín.
Mi ò ní gbà.
Ẹ máa gbélé gbọ́.
You are a fool. Yes. Come on. Close my gun. A pistol will make noise.
Ọ̀dẹ tó ń ṣọ́ àti sun Olódùmarè, orí ẹ̀gùn ló máa kú sí.
Ṣoṣo.
Ṣé ẹ̀sọ́ mi wọ́n máa gbà yẹn, wọ́n máa gbà ọmọ lọ́wọ́ mi.
Àwọn family èèyàn kan wà nínú ọ̀fọ̀. Ìwọ ló ń blog ẹ̀.
Àwọn ọ̀rọ̀ gbogbo yẹn tẹ́lẹ̀ tán fi ń gbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ náà school.
Jantaburi jantabanta.
Eléyìí ò ṣe kú Ọlọ́run náà, ó ṣàmúwá Ọlọ́run.
Bísí.
Jíbọ́lá wà bẹ́ẹ̀. Jíbọ́lá bàbá ẹ̀ má bọ̀. Ẹ̀ kàmá lọ. Ẹ̀ má lọ Jíbọ́lá.
We are all in danger. Tí VC ò bá ti lọlẹ̀, I won't leave.
Ẹ jẹ́ máa gbé Jíbọ́lá.
Ikú mi á dùn ẹ́ o.
Ó dùn mí tì. Wo fi mílẹ̀ má súnmọ́ mi sún fi mílẹ̀ jọ. Fi mi lọ.
We all need to avenge Akinola's death.
Hence, you will never live again.
I won't leave.
Find a lasting solution.
Baby, you have put us in trouble.
Just trust me.
Nítorí olúkúlóṣù lórúkọ tí à ń pe àṣẹ. Ẹ̀bìtì jáfọ́ òrùlé lórúkọ tí à ń pe èpè.
Àwọn ẹ̀yà tẹ́ ń wò yìí, ẹ̀yà Olúfà kan ni wọ́n. Iná ayéré eléyìí tí ẹ̀ ń wò yìí, òun ni wọ́n ti ń ṣe ìsẹ̀mí wọn. Ẹbí ni wọ́n, wọ́n sì ní ìfẹ́ ara wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní olórí èyí tí orúkọ rẹ̀ a máa jẹ́ Mẹ́rẹ́rajà.
Mary Raja.
Mẹ́rẹ́ranẹ́.
Olórí náà sì ní olórí eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mẹ́rẹ́ranì.
Akasihen.
Mẹ́tì kan, ó rí bójú ọjọ́ ìṣeré lónìí, ó rí kó tutù, kó dára sílé. Àmọ́ ń bo lọmọ mi wà, Olúfàbẹ́rì ní orí.
Ó jáde, ó wá nǹkan tó fẹ́ jẹ lọ.
Kódà kò sí ní tó burú. Ẹ wo ẹ̀yin ọmọ yẹn gbọ́ o. Àmì ara ń sọ mí, ohun tó sì ń sọ fún mi ni pé àwọn ọmọ adarí hun wọn ti ń súnmọ́ wa. Ẹ dẹ̀ mọ̀ pé ó léwu.
Àbí bàbá.
Àṣebà.
Wọ́n bí ọmọ kan, orúkọ rẹ̀ ní Olúfàbẹ́rí.
Apkasihen.
Metikun.
Apka Sagate.
Diavad.
Ẹ ń bo ló gbà lọ tó dágbére fún mi?
Mo wá nǹkan tí màá jẹ lọ ni.
Ìyá ẹ sọ bẹ́ẹ̀, mò ń bá àwọn tó kù ẹ sọ nǹkan kan, mò ń fún yín ní ìkìlọ̀ tí mo fẹ́. Òun ló dé. Ara ń fún mi, ẹ̀mí ara sì ń sọ fún mi pé àwọn ọmọ adarí hun wọn ti ń súnmọ́ ibi táwa yìí. Ẹ sì mọ̀ pé ó léwu pé àgbọ́dọ̀ jọ gbé pọ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣọ́ra, kẹ́nikẹ́ni tó kúrò níbi táwa yìí kó máa dágbére fún mi kí n lè mọ bí mo ṣe máa fojú sọ yín lọ. Ìyẹn bẹ́ẹ̀, ẹ má gbàgbé òfin mi o. Ṣé bẹ́ẹ̀ ṣe rántí dáadáa pé mo sọ fún yín pé ẹnikẹ́ni ẹ gbọ́dọ̀ sọmọ adarí hunrun níjàmbá.
Wọ́n ní agbára láti paradà di ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni wọ́n sì lè padà di Olúfà. Wọ́n ní oró nínú láti ṣe ọmọ ènìyàn ní ìjàmbá. Ṣùgbọ́n kàkà kí wọ́n dá ọmọ ènìyàn lóró, wọ́n máa ń sá fún wọn ni.
Ẹ ẹ̀yin náà ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ lọ dún mi, ẹ wá, ẹ má lọ. Inú mi dùn. Ìkìlọ̀ ni mò ń ṣe fún yín. Ara ń fún mi pé àwọn ọmọ adarí hun ti ń súnmọ́ wa. Ẹ sì mọ̀ nínú òfin mi o, ẹ má gbàgbé pé mo ní ẹnikẹ́ni nínú yín ẹ gbọ́dọ̀ ṣọmọ adarí hun níjàmbá. Tẹ́ ẹ bá rí wọn kọ̀rọ̀kẹ́ ṣe wọ́n níjàmbá, ẹ sá fún wọn. Ṣé bẹ́ẹ̀ gbàgbé, ẹ má tàpá sí òfin mi o. Sàmájínà.
Sàmjà Mẹ́rẹ́rajà.
Àmọ́ ní ọjọ́ kan, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí àwọn ẹ̀yà yìí tó sì fa ìbànújẹ́ lọ́pọ̀lọpọ̀ fún wọn.
Kí ló dé? Kí ló dé?
Rani Mariga yìí.
Ta ló dọ́rú ẹ̀wọ̀, ta ló láyà?
Ògo ayé wọ́n fi pa yìí.
Ọ̀yà ìṣọ́bẹ̀ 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 ìṣọ́bẹ̀.
Ìláyì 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 ìláyì.
Ah! Ọmọ adarí wọn. Ẹ lè dá mi lóró. Ẹ pa aya mi. Nígbà tí kò sí kankan nínú àwọn ọmọ mi tí mo ní wọ́n gbọ́dọ̀ ṣe yín níbi. Tí èmi gangan ò sì fi gbà kọ́kọ́ ṣe yín níbi. Ẹ wá dá mi lóró. Láì dá yín lóró. Láì ṣèkà fún yín rí. Ẹ wá wò ṣùṣù. Lónìí ọjọ́ àjọ̀dún. Lónìí ọjọ́ ìdùnnú. Ẹ sì sọ di ọjọ́ ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ pa olórí mi. Mẹ́ra ni.
Mẹ́rọ̀ní! Mẹ́rọ̀ní! Má sùn! Má gbẹ̀san! Má gbẹ̀san! Wọ́n ti di bínú.
Láéláé kò lè ṣeé ṣe. Ìran ẹranko lásán làsàn lẹ́yìn, abara méjì làwa. Agbára ẹranko kan kò lè ká abara méjì. Mm-mm. Òkun ayé o.
Olúwa mi. My God. Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ lẹ pè mí, mi ò pera mi. Yes. Oh yes. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin ní ẹ̀bìtì tí àkàbà mi faratì tí ò sì ní wó títí láéláé. Hallelujah. Mo pa ní àṣẹ. Nítorí pé ẹ sọ pé ọmọ aláṣẹ ni mí, ohunkóhun tí mo bá ti tú nílé ayé ẹ ti tú ní ọ̀run. Àní mo pa ní àṣẹ. Hey! Pétérù sọ wípé mi ò ní wúrà àti fàdákà, àmọ́ mo ní ìwòsàn. Ó ní arọ, gba ìwòsàn. Oh yes.
Ọmọ tún ló di jíṣẹ́ àti sẹ̀rà.
Ìwọ ọ̀rọ̀ yìí, gba ìtúsílẹ̀. Àmín Jésù. Olúwa o, àní tó bá jẹ́ pé lóòótọ́ lẹ pè mí, mi ò pera mi. Mo ní kí arọ yìí kí ó arọ gba ìwòsàn ní orúkọ Olúwa mi. Àmín Jésù. Àmín.
Ọmọ tún ló di jíṣẹ́ àti sẹ̀rà.
Olúwa, mo pa á ní àṣẹ. Ẹ̀mí mímọ́, Olúwa mi. Arọ gba ìtúsílẹ̀. Àmín Jésù. Rise and walk.
Àmín Jésù. Àti sẹ̀rà.
Dìde kí o máa rìn. Pásítọ̀ Kevin, ẹ gbé dìde, ẹ gbé dìde.
Ìyanu ti ṣẹlẹ̀.
Ẹ gbé dìde.
That's miracle. Stand up.
Ẹ gbé dìde. Lójúkọ, lójúkọ, ẹ gbé dìde, ẹ gbé dìde. Ẹ gbé dìde, ẹ gbé dìde, ẹ gbé dìde.
Ohun tí ó ṣe ni ó ṣe. Ó mú ìlérí àti ìgbàlà o. Ṣùgbọ́n ní tí ó lè kò lè mọ̀ o. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé Ọlọ́run bẹ, ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo. Mo ní kò mọ̀ wípé Ọlọ́run bẹ o, yeah. Ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló pa wá pọ̀? Kí ló tẹ̀ ń dààmú mi? Kí ló tẹ̀ ń disturb mi? Àwa lọ́rùn kan náà, kí ló jọ papọ̀? Ẹranko ni yín, ọmọ ènìyàn lèmi, àpapọ̀ àwa lọ́rùn kan náà. Bàbá ṣe ba lórí ohun gbogbo lọ́mọ ènìyàn ba lórí gbogbo ẹranko. Ẹ fi mi sílẹ̀, ẹ jẹ́ jẹ́ yọrí mi, ẹ jẹ́ ráyè gbé, ẹ fi mi sílẹ̀.
Kókó Marvin, ó ti tẹ ọká nírùn mọ́lẹ̀, ó di dandan kó rí ìjà ọlọ́pàá.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló pa wá pọ̀? Kí ló tẹ̀ ń dààmú mi? Kí ló tẹ̀ ń disturb mi? Àwa lọ́rùn kan náà, kí ló jọ papọ̀? Ẹranko ni yín, ọmọ ènìyàn lèmi, àpapọ̀ àwa lọ́rùn kan náà. Bàbá ṣe ba lórí ohun gbogbo lọ́mọ ènìyàn ba lórí gbogbo ẹranko. Ẹ fi mi sílẹ̀, ẹ jẹ́ jẹ́ yọrí mi, ẹ jẹ́ ráyè gbé, ẹ fi mi sílẹ̀.
Kókó Marvin, ó ti tẹ ọká nírùn mọ́lẹ̀, ó di dandan kó rí ìjà ọlọ́pàá.
1 a.m. Àlá. Lọ́ládé Dèjò. Ọmọ inú ọ̀ká ò máa gbọ́dọ̀ ṣekú pọ̀ká. Ejò.
Wo ọmọ inú ẹ ló ṣì máa ṣekú pa ẹ́, àsìkò ò tí tó ni.
Mo rí nínú àlá, mo tún rí lójú ayé. Irú kí leléyìí? Olúwa mi o, àfiyèsí o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀rù o. Ẹ̀rù o.
Àkókò tá à ń retí ló dé yìí. Sọ pé power. Oh my God, oh my God, I can't hear you louder. Somebody say power. Mo fẹ́ pe bàbá tí Ọlọ́run lò lọ́wọ́lọ́wọ́. Power. Ẹni tí Ọlọ́run lò tó ń lajú àfọ́jú. Ẹni tí Ọlọ́run lò tó ń jí òkú dìde. Ẹni tí Ọlọ́run lò tó ń jẹ́ kí arọ rìn. Bàbá tí Ọlọ́run jẹ́ lọ́wọ́. Tí màá yẹ kú ayé wọn. Kí ṣe power. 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 Our daddy is coming. Agbára wọn. Hallelujah. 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 You're welcome, sir.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ jókòó.
Let us all be seated.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a fi máa máa bọ́ra wa lónìí,
The word of God that we use to encourage ourselves today,
ó dá lórí agbára àti ẹ̀mí mímọ́.
The topic based on power and Holy Spirit.
Kí ni agbára?
What is power?
Kí ni ẹ̀mí mímọ́?
And what is Holy Spirit?
Kí ẹnìkan bá mi lọ sí Ìṣe àwọn Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 8.
Somebody should rush into the book of Acts of Apostles chapter 1 verse 8.
Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8.
Acts of Apostles.
Kí ló wí?
Ó kà báyìí wípé, ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣe.
Ẹ dúró ná níbẹ̀.
Says, but ye shall receive power after the Holy Spirit is come upon you.
Ẹ̀yin yóò gba agbára.
But ye shall receive power
nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín lórí.
After Holy Spirit has descended on you.
Ọ̀nà wo ni ẹ̀mí mímọ́ fẹ́ gbà bà lé yín lórí tẹ́ bá ṣì ń jẹ nínú ẹ̀ṣẹ̀, tẹ́ ń gbé nínú ẹ̀ṣẹ̀?
Which way is Holy Spirit coming to descend on you while you are still in sin?
O ní láti sá fún ẹ̀ṣẹ̀.
You need to flee away from sin.
Kí ẹ̀mí mímọ́ lè bà lé ẹ lórí.
So that Holy Spirit will be able to descend on you.
Tí ẹ bá mọ nǹkan tí wọ́n ń pè ní agbára,
If you know what we call power,
ó tó gbogbo nǹkan téèyàn fi lé ayé ẹ̀ wá láti gbà.
It is enough of things that you can seek all through your life.
Oríṣiríṣi agbára ló wà o.
We have various of power.
Àmọ́ à ń sọ̀rọ̀ nípa agbára ẹ̀mí mímọ́.
But we're talking about the power of Holy Spirit.
Olúwa ò ní fi yín sílẹ̀.
The Lord will never forsake us.
Ààbò Olúwa wà pẹ̀lú wa.
Divine protection of the Lord will be upon us.
Tí kò bá sí agbára.
Without power, without power, without power.
Mo gbẹdẹ o, ọmọ mi, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Madam, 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 inú ilé Ọlọ́run lẹ wà.
Mo ti gbà, mo ti gbà.
Kí ló sọmọ yín? Àníkẹ́ relax, ẹ bá daddy lé. Ẹ máa daddy wà lára rẹ̀. Daddy wà lé, daddy wà lé. Ẹ kò ní kú lórúkọ Jésù.
Bàbá, ìṣàánú mi o, mo gbàgbọ́.
Fọkàn gbàdúrà. Ẹ farabalẹ̀, madam.
Ìjọ.
Church.
Ẹ nawọ́ sí ọmọdékùnrin yìí.
Stretch your hand to this young man.
Wípé gbogbo ìdè ilé ayé ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní gba ìtúsílẹ̀.
Like every bondage. Every bondage. Gbogbo ìdè. Ó yá bẹ̀rẹ̀ sí ní já. Gbogbo ìdè ó yá bẹ̀rẹ̀ sí ní já. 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 Ó yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Máa sọ pé kí Ọlọ́run kó já ìdè. Kí Ọlọ́run kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Kí Ọlọ́run kó ṣiṣẹ́ ìyanu. Gbogbo ìdè. Ó yá máa já. Ó yá máa já. Ó yá máa já. Ó yá máa já.
Olúwa!
Oh Lord!
Olúwa!
Oh Lord!
Olúwa!
Oh Lord!
Tó bá jẹ́ lóòótọ́ ni mo gba ìpè.
If it is true that you call me,
Kò ṣe pé mo pe ra mi.
That I did not call myself.
Tó bá jẹ́ lóòótọ́ ẹ̀yin ni ẹ̀bìtì tí àkàbà mi farati.
If truly you are the rock behind my ministry,
Hey!
Hey! Misa.
Mo pa ní àṣẹ.
I command
Kí o gba ìtúsílẹ̀.
It's about to happen.
I command you.
I pàṣẹ.
Every affliction in this body to come out.
Amen. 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 Hey! Ó ti ṣe é! Bàbá ti ṣe é! Ó ti ṣe é! Bàbá ti ṣe é! Ó tó tàwa lẹ́rù bàbá ti ṣe é! Ó ti ṣe é! Ó ti ṣe é! Bàbá ti ṣe é! Ó ti ṣe é! Bàbá ti ṣe é! Ó tó tàwa lẹ́rù bàbá ti ṣe é! Jésù olómi ìyèrè o. Ìyèrè o. Jésù olómi ìyèrè o. Ìyèrè o. Jésù olómi ìyèrè o. Ìyèrè. Jésù olómi ìyèrè o. Kìnìún dé ẹ̀yà Júdà, alágbára bí àrá ò ẹ̀yà Júdà. Ó lọ alágbára bí àrá ò ẹ̀yà Júdà o.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jókòó.
Ẹ jẹ́ jókòó, let's be seated.
Ni ó ṣe
Ọlọ́run orí òkè.
Ó mọ ìparí láti
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ṣùgbọ́n ẹni tí ó
Mo ti lọ oríṣiríṣiríṣi.
Kò
Mo ti lọ ní aláwọ̀. Mo ti lọ tó oníṣègùn. Ṣùgbọ́n ẹnìkan ló ní kí n máa bọ̀ lórí òkè. Wọ́n ní tí bá ti lọ́dọ̀ bàbá mi. Ábì Ọlọ́run ìpè yìí ti ṣe o. Ẹ bá mi ká hallelujah.
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
À ń sọ̀rọ̀ nípa agbára àti ẹ̀mí.
We're preaching on power and Holy Spirit.
Mo ní ẹ lè máa expect agbára nígbà tí ẹ sì ń gbé inú ẹ̀ṣẹ̀.
And that is say you cannot be expecting power from the Lord while you are still in sin.
Àmọ́ tí o bá fi ẹ̀ṣẹ̀ sílẹ̀,
But if you come forget about your sin, That was when Holy Spirit will not come on you.
agbára ẹ̀mí mímọ́ á bà lé ẹ. Ogun tí Olúwa ti ṣẹ́ lẹ́ẹ̀kan sí kò tún gbérí mọ́.
Problem that the Lord has overcome will never revive again.
Ẹ jẹ́ ká di ojú wa fún àdúrà.
Agbára Ọlọ́run jọba.
Agbára Ọlọ́run jọba. Bí tàtijọ́, wọ́n mọ̀ gbàgbára Ọlọ́run jọba, gbàgbára Ọlọ́run jọba. Ó máa bọ̀ ó, ó máa sí i.
Agbára Ọlọ́run sì wà bíi tàtijọ́ tí ẹ̀yin bá kúrò nínú.
Ẹ̀ṣẹ̀.
The power of the Lord is still existing like the old times while you are no more in sin.
Àmọ́ ẹ lè máa gbé inú ẹ̀ṣẹ̀, kẹ́ máa jẹ nínú ẹ̀ṣẹ̀, kẹ́ wá sọ wípé kí agbára Ọlọ́run kó bà lé yín, Olúwa.
It is never possible for you to dwell in sin and be expecting the power of the Lord to dwell in you.
Ohun tí ó ṣe ni ó ṣe o.
Bá a ṣe ń gé pásítọ̀ yìí lọ́wọ́ ló tún bòrùka, ó kàn ń dá gegele lórí gegele.
Kì í ṣẹ̀bi ẹ̀. Ẹni bá rájẹkù kìnìún rí kò ní gbàdúrà kẹranko bí ẹkùn pa àwọn jẹ.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì rí ìjà àwọn ẹlẹ́yẹ rí ni, yóò sì rí.
Sọ̀rọ̀ kẹlẹ́ bojú wo gbẹ̀. Ìgbẹ́ kì í rò, ẹni a bá wí fún ní í ṣekú pa ni. Èké yín yìí ni ó sì pa yín.
Ṣáwa leléyìí ń bá wí? Ṣó gbọ́ nǹkan tá à ń sọ ni?
Kò jẹ́ já wa, kò bá wa wí. Ẹni tó bá máa lo ìlùdí ẹran á kọ́kọ́ pa odindi ẹran náà.
Bẹ́ẹ̀ni.
Ẹja kọ́ fẹ́ná paná ká tó máa bá èéfín wọ ìjàkadì. Bá ṣe máa ṣẹ́gun pásítọ̀ tí ò já rí mú mi, òun ni kókó.
Wò ó, àtàrí ò ríbi sáré fún òrùn, àwa àti ẹni. Ó dìgbà tá a bá bì ṣubú báyìí ká tó padà lẹ́yìn ẹ̀.
Ohun tí ó ṣe ni ó ṣe o. Ó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o. Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri.
Wòlíì èké, ó máa lẹ́ o. Èrè gbé ohun tó jù lọ. Ó ti gbàgbé pé itan erin kì í ṣe àdágbé fẹ́nìkan. Ìwọ ò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àgbà. Níṣẹ́ ló ń yí wọn alágbòdà síná. A ó já ẹ nípa tiẹ̀.
Ọ̀tàlélẹ́gbèje òṣì ní gbẹ́nu ayé, ọ̀dẹ́ pín ogún, aláyòkú 30, tinú mi ní ṣe ní kò yòókù, tó bá ní tinú ẹ̀ ló ṣe, tí ò fi tàwọn àgbà ṣe, ọkọ̀ ìdí nínú yọ.
Ìbá sunwọ̀n kí o yé tú ẹran tí àwọn àgbà dè mọ́lẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ á nà kálé sí ẹ, o ò sì ní délé.
Bẹ́ẹ̀ ni, ó kọ̀ ìdí nínú yọ.
Àyà máa kó yín. Ìgbà ewé ìgbà yín ò tó pẹ̀kọ́. Mo wò yín, ẹ̀ tó nǹkan. Kódà ẹ ju èèrà lásán lábẹ́ àtẹ́lẹsẹ̀ mi lọ. Tínú bá bí mi, tí mo bá pàṣẹ kí àrà Olúwa mi sán pa yín, ẹ fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹgbẹ̀rún Sàámú yín ò lè Sàámú Olúwa mi lọ́wọ́.
Abẹ́rẹ́ wọn, ẹ wá ń jó, ẹ fẹ́ jókòó ni. Ẹ ti gbọ́ orin tó ní ẹ fẹ́ jókòó ni, iná máa jó yín, ẹ fẹ́ jókòó ni. Daddy.
Ẹ̀yin tún ni.
Àwọn ni daddy.
Ẹ lágídí ṣá.
Gan.
Ṣé bí mo sọ fún yín wípé ẹni tó ń gbé inú mi ju ẹni tó ń gbé inú ayé tó ń gbé inú yín lọ?
Oh yes.
Kí lẹ tún wá ṣe ní church mi?
Wọ́n ṣì rìn ni.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́, ara ni wa, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ó ti láwo onígbà onígbọ̀wọ́, ò bá gbáwo onígbọ̀wọ́ àwọn àtẹ.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Shrine lórobo wa ni. Àbí ìrí tó rí daddy orẹ́kọ̀ọ́ egun lórí wọn.
Ẹ wo, ìyẹn tí ẹ̀kọ́ ni ó ṣe pàtàkì báyìí o, daddy. Kí la fẹ́ ṣe sọ́rọ̀ wọn?
Ah ah, mummy, èwo lẹ tún sọ yìí? Kí la fẹ́ ṣe báwo? Ẹ jẹ́ kí daddy pé náà. Daddy, ó yá, ó yá, ó yá, yá, ẹ pé náà iná. Ẹ rọ̀ jóná, ẹ fi iná já wọn sí o. Ẹ dáná sun wọn.
Bàbá, dáríjì wọ́n torí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe.
Ẹ gbọ́ o, daddy ló dáríjì yín o. Daddy náà dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ ṣe. Èmi iná, mummy, ẹ jẹ́ pé náà.
Jésù, ah, Esther, Bọ́sẹ̀, lẹ́yìn méjèèjì dé wà nínú ẹgbẹ́ obìnrin rere.
Bẹ́ẹ̀ni.
Ah, àṣẹ ni rírí ò jẹ́ ni mímọ̀. Yẹn ni pé ojú la rí.
Ẹ wò, we all know why we are here. Torí ọ̀rọ̀ Pastor Alvin náà la ṣe wà níbí báyìí. Ìṣe tí Pastor Alvin ṣe ń ṣe nínú church ẹ̀ kò yé wa mọ́. Gbogbo àwọn congregation wa ló ti kó lọ tán. Ẹ wò, kí la ní láti ṣe lọ́rọ̀ máa yìí o? Ẹ ká wá nǹkan ṣe lọ́rọ̀ máa yẹn jù.
Ọ̀rọ̀ lẹ sọ náà, ẹ lè ní sọ̀rọ̀ tán. Most of àwọn ọmọ ìjọ wa ní máa ń rí ní ìjọ ẹ̀. But the ball is in our court. Ó kù sọ wa ká solutions ẹ̀.
Ẹ wò, Ẹ má jẹ́ ká wulẹ̀ dènà pẹ̀lú. Ìyá ló mú ológìní pa ẹ̀kú apáta o. Anything tá a máa ní láti ṣe lọ́rọ̀ ọ̀rọ̀ máa yìí nìkan ni ká máa bẹ̀rẹ̀ sí wá nísìnyí tẹ́nà mọ̀ èèpẹ̀ yìí méjì o. Please, we need to deal with this man, please.
Ẹ wò ó, Pastor James, ẹni bá ní a máa jẹun ká yó, tá a bá mú oúnjẹ ẹ̀ mú oúnjẹ, kò sí èèwọ̀.
Kò séèwọ̀.
Èmi ò bá dá lábàá pé ká yanjú ẹ̀, ká mú kúrò kómi tó tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu o.
Ṣé kò dẹ̀ ní lẹ́yìn?
Kí ló rí lẹ́yìn bá wò ẹ̀yin wo ló fẹ́ ní tá bá ti fọmọ ṣọ̀kan kó.
Ó ní bó ṣe ń ṣe.
Ẹni pásítọ̀ kan ṣàwérò, ẹ̀yin náà ń gbìmọ̀ pọ̀ àti pààyàn. Èwo ni yín ló ń ṣe tọ́lọ́run? Ìwà tí ẹ̀ ń wù yìí gangan gangan ló yẹ kí ìmísí Ọlọ́run kó ṣípò ní chọ́ọ̀chì. Because yóò máa ṣe wà tẹ́ ẹ̀ ń wù yìí, why will you, a whole pastor, why will you think of killing somebody, human being, ẹ̀mí ẹ̀fẹ́ pa?
Àní a máa pa, a kò fẹ́ mú kúrò lọ́nà ni.
Kò fẹ́ mú kúrò ní.
A pa ìtàlá wa náà.
Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn, àtẹ̀yìn àtijọ́ yín, ẹ wí.
Mo yọ̀ǹda.
Agídí agídí náà ni.
Wo, Ọlọ́run sì lè wọnú ẹ̀ bóyá ó máa padà ṣe tiwa o. Ṣé nǹkan tèmi ń bring idea yẹn la máa ṣe?
Mo ní láti ṣe. A ní láti ṣe.
O a máa ṣe o.
Èmi ò lè máa sin Ọlọ́run kémi máa ní owó lọ́wọ́ o.
Owó ni kẹ̀kẹ́ yìí rere.
Mélòó mélòó ni wọn.
Ẹ jẹ́ ká máa lọ.
Mi ì máa mọ nǹkan tí mo ṣe fún ẹ tó wá fi fún mi lágbára tó tó báyìí.
Yes, agbára yẹn pọ̀.
Nínú ọlá ńlá ẹ̀, ó sì dá mi lọ́lá agbára.
Bẹ́ẹ̀ni, agbára yẹn pọ̀, agbára agbára.
Afọ́jú kan bẹ ní àyíká wa,
Ẹ listen, ẹ listen.
àmọ́ kò ní ìgbàgbọ́.
Ṣé ń gbọ́? Ṣé rí?
Ó ti rẹ̀ pin pé òun ò lè rí iná mọ́.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́?
Ó dàbí ìgbà tá a bá sọ wípé agídí ni wọ́n fi mú un débi ni. Àmọ́ nítorí pé ẹni tó mú wá ní ìgbàgbọ́, hey, afọ́jú náà yóò gba ìwòsàn.
Àmín.
Bóyá ẹ má afọ́jú náà dìde.
Wọ́n ní ká ẹ máa fọ́jú náà dìde. Dádì ò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì. Ẹ̀mẹ́ni tẹ́ wá bá ní.
God is great.
Anointing bẹ́ńbì.
Our God is good.
Oh my God. Yes.
Ó tó.
Wọ́n ní ká dúró bẹ́ẹ̀.
Fi sílẹ̀, mọ́wọ́ kò lára. Olúwa mi.
Hey.
Hey. Báńkì mọ́ ni mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kẹ́ tó pè mí.
Man of God was a banker. Banker.
Mi ò máa pera mi
Oh yes.
tó wà láàrin èmi àti yín. Tó bá jẹ́ lóòótọ́ ni mo gba ìpè, kò ń ṣe pé mo gbéra mi. Tó bá jẹ́ lóòótọ́ ẹ̀yin ní ẹ̀bìtì tí àkàbà mi fara tì,
Power.
tẹ́ ẹ sì sọ pé kò ní wó títí láéláé.
Oh yes.
Mo pa á ní àṣẹ. Olúwa mi, afọ́jú tó wà níwájú mi kò rí.
Àmín. Àmín.
Mo ní mo pa á ní àṣẹ
Oh yes.
nítorí ọmọ aláṣẹ ni
Oh yes.
ní orúkọ Olúwa mi, afọ́jú kí ó ríran.
Àmín Jésù.
Àfiyèsí o. Kábíyèsí Olúwa mi. Àfiyèsí o. Kábíyèsí Olúwa mi. Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ ni mo gba ìpè, mi ò pera mi, afọ́jú kí ó ríran.
Jésù.
Ríran.
Yes.
Ó yá, ẹgbọ́n.
Listen, listen to the man of God. The man
Aṣọ wo ni Pastor Kevin wọ̀? Sọ lẹ́ẹ̀kan sí. Pastor Kevin, ẹ fi máìkì sílẹ̀ ni.
Kí ló pé?
Blue ni sir.
Ọlọ́run mi, ìwọ ni màá sì títí ayé o. Àbí o.
Lọ́jọ́ lórí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ̀. Lọ́jọ́ orí mu Olúwa látọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run mi, ìwọ ni màá sì títí ayé o.
Amolufa, Amolufa, Amolufa
Ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe látàárọ̀ kò fi bẹ́ẹ̀, ọkàn tèmi ò sí bẹ́ẹ̀ o. Kángòdò àsùn kíra aláàlẹ́ fẹ́ mọ̀. Olúfàbírí ó lọ látijọ́ ẹ̀ alọ́lárí àràbọ̀ rẹ̀. Ṣé é ṣe pé nǹkan tí mò ń rí, torí nǹkan tí mò ń rí ó ń ṣe bàìbà lójú mi o, àbí?
Olúfà mùwáyé náà.
Olúfà kàíbọ̀.
Olúfà mùwáyé náà.
Olúfà kàíbọ̀.
Ṣe ló dàbí wá pé wọ́n yọ ọkàn mi sínú ọkàn rẹ̀? Nǹkan tí mò ń rò ní odò okùn mi, òun ló sọ jáde o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nígbà tó pé o bá mi sọ ni. Ẹ jẹ́ àfúrà o, ọmọ aráyé burú o, wọ́n léwu o, ẹ jẹ́ àfúrà o.
Ẹ ṣe sùúrù. Ó ṣeé ṣe kí Olúfàbírí ti máa jábọ̀ fún bàbá wa káwa má mọ̀. Mo rò ó ni o.
Bàbá wa, ṣé wọ́n ń jábọ̀ fún yín láàmú ni?
Bàbá mi, ó ṣeé ṣe kí ẹ̀gbọ́n mi kó ní àdojúkọ lọ́hùn.
Ẹ dẹ́gbẹ́ padà. Kì í ṣọmọ tèmi Olúfàbírí ní ó kojú ìṣòro kankan nú ayé tàbí tí agbára ayé kankan lè mú. Ó dòdì àfagbára Elédùmarè nìkan. Àmọ́ mi ò ní kọ̀rọ̀ yín dànù, màá gbégbèsè lórí ntẹ̀sọ̀ yìí ní kíákíá. Ẹ fọkàn balẹ̀.
Òkun ayé o.
Kábíyèsí o.
Ẹ lọ jíṣẹ́ fún àwọn ìránṣẹ́ òkun ayé tí ń bẹ lórí èpẹ̀ pé kí wọ́n fi èdénú o, kí wọ́n má tí ì bínú, nítorí pé Lọ́ládé ṣì ń jọlá bàbá rẹ̀, olùṣọ́ àgùntàn tó sì ń jó lóòótọ́ sí ẹgbẹ́ òkun ayé.
Àfiyèsí o.
Níbo ló ti ń bọ̀? Ìwọ ni mo wá kiri. Wo, mo fẹ́ bẹ̀ ní iṣẹ́ kan. Ó dàbẹ̀ ní pọ̀rọ̀ ẹ fẹ́ ṣe. Torí pé ó dàbẹ̀ ní pé Olúfàbírí ti ní àdójúkọ níbi tó wà. Mo wá gbéra báyìí nísìn torí pé ìwọ ló lè ṣiṣẹ́ òun. Wà wá lọ bẹ̀ wò. Ohun tó bá wá níbẹ̀ wá padà wá sọ fún mi. Ó gbọ́ àbọ̀gbọ́.
Ó dà, kò burú, kò burú.
Kárí. Ìyá nìṣó. Nìṣó. Kárí. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Kárí. Kárí. Kárí.
Ẹ dúró náà, kó má lọ jẹ́ juice tí.
Ó jẹ́ bẹ́ẹ̀ ni, àwa ni, àwa la wà ń di ọ̀rọ̀ yìí. Àwa tá wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń kiri, àwa ni. Má wulẹ̀ ìwà ẹlòmíì lọ kíni. Àdàmú Àdàmsìn, ó burú lẹ́dàá o, ó burú. Ìwọ tí mo ti rè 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 látọdún yìí, tí gbogbo ojú mi ti wà lára ẹ̀, tí mo ti ṣiṣẹ́, tí mo ti ṣe gbogbo ẹ̀, tí mo ti love up, tí mo ti fẹ́ kú lórí ọ̀rọ̀ ayé ẹ̀, ó wá di wá lọ gbé dẹ̀ra alalẹ́, wàá máa mú dẹ̀ra, wàá máa mú ṣó ṣó. Tó fẹ́ pa mí ni? Ṣé kí n kú ni? Wó lálẹ́ yìí, bàbá ẹ̀ kú lálẹ́, bàbá ẹ̀ kú lálẹ́.
Why did you do this? Why? Why did you do this?
Alẹ̀ sórí ẹ̀ lálẹ́, wàá jẹ́ mọ́lẹ̀ lálẹ́ kéke fẹ́ kí. Don't beg on me.
Please, Don't.
Don't beg. Ṣé wọ́n lè máa sọ nǹkan tí màá ṣe fún mi?
Stop. Stop.
Ibi tá a gbà tá a rí bí wo àwa ní. Àlàyé sùn, yàrá dúró fún kọ́sọ́mà já ṣe nǹkan tá a fẹ́ ṣe. Mi ìfẹ́ fọwọ́ agídí mú ẹni.
Stop. Kì í ṣe ọmọ pé kò pọ̀.
Aṣọ àlà ló wọ̀,
Ẹ tètè lọ jíṣẹ́. Ẹ jẹ́ kó yé pé a kì í fi pàtàkì bẹ iṣu. Ẹni tó bá ní ọ̀bẹ lọ́wọ́ nìkan ló lè bẹ́. Ẹ lè máa lọ.
Ó dáa, kò burú.
My beloved father, the renowned Pastor Harvin. Ẹ̀yin àtàwọn PA yìí ṣá. Ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè nípa wọn.
My inquisitive daughter, I'm all ears.
Níbo lẹ ti pàdé wọn? Torí ìṣesí wọn ó yàtọ̀ lójú mi. Àti wípé iṣẹ́ wo ni wọ́n ń ṣe fún yín gan-an ní pàtó?
Ọmọ mi ń béèrè bí ọkà ṣe dénú ọkà lọ́wọ́ mi. Anyway, béèyàn ṣe ń pàdé èèyàn nínú ayé ni mo ṣe pàdé wọn. As you can see, òṣìṣẹ́ mi ni wọ́n.
Ẹ tí ì dáhùn ìbéèrè mi o. A ní pé iṣẹ́ wo gangan ni wọ́n ń ṣe fún yín?
Ọlọ́ládé.
Yes, Dad.
Mẹ́nu kò ń bẹ̀.
Bájá bá ń gbó ẹni ọba, àwọn àgbààgbà ló lè yè.
Bájá bá ń gbó ẹni ọba, àwọn àgbààgbà ló lè yè. Ọlọ́ládé, níbo ló ti gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí?
Daddy, ọ̀pọ̀lọ́ ní tá bá débi èrò, ká fò.
Ọlọ́ládé, níbo ló ti ń rírú àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí? I'm your father.
Ẹ̀gbọ́n mi, kí lẹ̀ ń fò? Ẹjọ́ kí lẹ̀ ń bá arákùnrin rò? Ẹ jẹ́ kó mọ̀ wípé tòrótòró lejò fi ń rìn. Ó ti ń pẹ́ jù o.
Àbúrò mi, àsìkò ìjà ò tíì tó. Tásìkò ìjà bá dẹ̀ tí tó, a kì í múra ogun.
Ọlọ́ládé, ìwọ àti talẹ́jọ́ ń jà tó fi múra ogun?
Mi ì bá yín wí.
Ọlọ́ládé.
Yes, Dad.
Etí ò dùn mí, mo gbọ́ ẹ clearly. Ìwọ àti talẹ́jọ́ ń jà tẹ̀ ń múra ogun ò tí ì dá mi lóhùn.
Kò sí.
Ọlọ́ládé, mo ti sọ fún ẹ pé àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ yìí ò ń ṣe àwọn ọ̀rọ̀ tó tọ́ láti máa jáde lọ́mọ tá a bí lágbolé ìgbàgbọ́. Lọ́ládé, are you sure you are okay?
I'm okay, sir.
Ààbò Olúwa ò ní fi ẹ́ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ kàn jẹ́ kí n gbàdúrà fún ẹ. Bàbá, mo fa Ọlọ́ládé lé yín lọ́wọ́. Ẹni ìgbà tá a bá fi lé yín lọ́wọ́ kì í ya.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́. Nítorí pé ẹ̀yin lẹ pè mí, mi ò pera mi. Ojú ò gbọdọ̀ tì mí. Lórí Lọ́ládé, bàbá, ẹ wá gba ògo.
Àmín Jésù.
Àfiyèsí, ọmọ tó yẹ ká ti pẹ̀ka ìrókò ẹ̀ ní kékeré, òun ló ti di àgbàlagbà tó ń gbẹbọ lọ́wọ́ wa yìí. Àá, tá a bá tilẹ̀kùn, ó máa ṣí. Tá a bá ní kí nǹkan rí bẹ́ẹ̀, kò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. À, ó ti ń pọ̀ jù o.
Ìjàmìdò.
Àfiyèsí.
Òye làgbà wò ó. N tí mo rí lórí ìjókòó, bí ìwọ àti Jíǹjí bá gorí igi arèrè, ẹ lè rí o. Èmi tí mo ní kẹ́ ẹ sinmẹ̀dọ̀, kẹ́ ẹ má jà, kẹ́ ẹ má ìbínú. Olùṣọ́ àgùntàn ni mò ń rò ó. Nítorí pé olùṣọ́ àgùntàn tó jẹ́ bàbá Lọ́ládé, ó sì ń ṣolóòótọ́ sí ẹgbẹ́ òkun ayé. Ó ń ṣe déédéé, ó sì ń ṣẹ̀jẹ́. Ẹ fi Lọ́ládé lẹ̀. Mi bẹ́ranko lásán làsàn ni. Ìjàmìdò.
Àfiyèsí.
Gẹ́gẹ́ bí mo ti wí, ẹ má bínú, ẹ má tí ì jà, ẹ jẹ́ á wo ibi tí igi yóò wó sí.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀rù o.
Àfiyèsí o. Está bien, no hay problema.
Ọmọ ká ní ṣekú pọ̀ká. Ọmọ èrè ní ṣekú péré. Ó bẹ́ẹ̀ dàgbà olè ẹ̀ má ta mí o.
Daddy, ẹ ti ń jáde ni?
Yes, mo ń lọ sí church.
Ṣé mo lè gbà yín ní ìmọ̀ràn kan?
Ọlọ́ládé fẹ́ gbà mí nímọ̀ràn. Mò ń gbọ́.
Wọ́n ní bágbọ̀nrín bá tọ ibi tí ọdẹ gégùn sí, ìlàsà ó bá. Mo fẹ́ yẹ kẹ́ ẹ kíyèsí ẹ̀ńkùlé ni o. Mi ò fẹ́ yẹ kẹ́ ẹ gba ọ̀nà ibi tẹ́ máa ń gbà lọ sílé ìjọsìn lónìí. Mo fẹ́ yẹ kẹ́ ẹ pààrọ̀ ọ̀nà torí pé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún rẹ̀ ewu ni.
Ọlọ́ládé, abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di. Olúwa mi ń bẹ pẹ̀lú mi. Ó dáa.
Olúwa fi ṣẹ̀ṣọ́ yín.
Àmín àtiwọ́ náà.
Fẹ́ràn kó fẹ́ kó brutal àti mo ní kó bọ́lẹ̀ lẹ́rọ̀, ó ṣe wípé wèrè wà lórí ẹ̀. Ẹ ṣàkóso wèrè sáré. Ẹ lọ́wọ́ bá wọn wèrè. Ọmọ ẹni olùgbọ́
Ọmọ dàgbà
Eré ọmọdé nìwọ àtàwọn èèrà tẹ́ pera yín ní pastors ṣì ń ṣe. Mo fún yín lélẹ́yìí ná.
Tẹ́ ẹ bá tún try irú ẹ̀ lọ́jọ́ mi, òkú lẹ́lẹ́jà ń tà.
Pastor Alvin, ṣó yẹ kí máa ṣì wà láyé ṣá?
Ṣé wọn fún mi? Gbogbo details ẹ̀ wà forward ẹ̀ sí mi. Gbogbo ibi tí pásítọ̀ yẹn bá ń jẹ́ sí, nǹkan tó bá like bí oúnjẹ, bá dẹ̀ jóbìnrin náà ló like. Tó bá jẹ́jẹ́ pé ó níyàwó náà ni, gbogbo ẹ̀ mo fẹ́ kó forward sí mi. You know as I dey always work now. I no dey run fuck up.
Sure. Kò sí wàhálà. Gbogbo information tó bá máa need, máa send ẹ̀ sí ẹ, ìyẹn ò ṣe problem. Ó béèrè ọmọ àti ìyàwó ẹ̀. Kò níyàwó mọ́, ó lọ́mọ, ọmọbìnrin ni. Then ó ní PA méjì o. PA méjì tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa wọn yìí, obìnrin ni wọ́n. Tó bá jẹ́ ọkùnrin tá a máa ní bóyá àwọn náà ń gbébọn dání or something, but mo jẹ́rìí nípa wọn yẹn, wọ́n lè, tó bá rí wọn gàn wá mọ̀ pé wọ́n lè ṣe nǹkan kan. You get? So it's nothing to fear about. Spyro, ẹ̀dùn, ṣé Spyro fẹ́ máa tọ̀ mí jẹ ni? Mo ní kó bá mi múyàn mọ́lẹ̀, kò ríṣẹ́ ṣe. Ah. Spyro, wá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah, ìwọ ni mo mọ̀, mi mọ̀ bọ́ọ̀sì yìí o. Mo gbéṣẹ́ fún ẹ. Ó ní kí n fún ẹ lówó, mo fún ẹ lówó. Gbogbo nǹkan tó béèrè lọ́wọ́ mi, mo fún ẹ ní information man yìí. Mo fún ẹ ní every details man yìí àti iṣẹ́ kí n review fún ẹ, mo review ẹ̀ fún ẹ. Ṣó mọ̀ pé iṣẹ́ tí mo gbé fún ẹ jọ pé ò jẹ́ ṣá? Man ẹ wá bá mi ní ilé.
Dákẹ́jọ́.
Wá jẹ́ n sọ̀rọ̀ tán. Man ẹ wá bá mi ní ilé mi. Ó jẹ́ kó máa yé mi ní pé òun mọ̀ ẹ́ pé èmi ni mo rán yín wá. Kí ló ń ṣe é gangan náà? Ṣé ò mọṣẹ́ ẹ̀ mọ́ ni? Wá, ó tẹ̀ ti dà bẹ́ẹ̀. Tó bá ti mọ̀ ẹ́ pé ò lè ṣiṣẹ́ yìí. Máa yẹn ó sọ statement kan fún mi o. Ó ní èmi ti ṣe tèmi o. Tòun ni kí n máa retí. Ṣó dẹ̀ mọ̀ ẹ́ pé téèyàn bá ti mọ̀ ẹ́ pé èèyàn fẹ́ pa òun, ẹni tó fẹ́ pa yẹn kó máa watch out ni o. Nǹkan ń bọ̀ o, kò sí wàhálà. Wá, èmi ti gbéṣẹ́ fún yín.
Ọ̀gá, dákẹ́jọ́.
Owó tèmi ni kò gbé fèmí. Owó tèmi.
Mo ní I thought say make you shut up. Ṣé you dey whine me ni? Ṣé ìwọ ò rí man tó sọ pé ká lọ kojú yẹn ni? I wan ask you one question. Nínú ẹ̀mí pásítọ̀ yẹn àti ẹ̀mí tèmi àti ẹ̀mí tiẹ̀, èwo ló jù? Kankan here just dey shout dey see ma warn you. See this place well well. I no wan see you for this place again. Shey you dey hear me? Oya, bye bye.
Kò sí wàhálà, owó tí mo fún yín kọ́.
I talk say make you comot for here. Make una stone am for me.
Wàhálà. A tún máa ríra.
Spyro.
Boss.
Ṣé pásítọ̀ lélẹ́yìí ṣá? Ṣé èèyàn Ọlọ́run lélẹ́yìí àbí èèyàn èṣù? Ẹ wo Spyro, iṣẹ́ tẹ́ ẹ gbà ẹ̀ bá máa bù yín lọ́wọ́. Bọ̀bọ́ yìí believe pé ẹ betray òun ni o. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ where about yín mọ́. Then the important part of it, gbogbo ohun tó sọ pátápátá ló right. Àmọ́ ibi tí ẹ̀yin ti gbà wrong ni pé bó ṣe wà, ẹ má jẹ́ kó mímọ́.
Ó tẹ̀ bàbá ńlá. Ṣe wọn.
Ó ti believe pé betrayal ni ó lè máa fẹ́ treat fuck up.
Ní agbára Olúwa mi, àmín, àmín, àmín. Ibikíbi tó bá wà, handkerchief tá a gbàdúrà sí yẹn, tí a bá rí ẹni tó rí ń fọ́ àbí Ẹni tó ń rọbí lọ́wọ́, ah, Olúwa, arákùnrin kan nìyẹn. Orí ti ń fọ́ láti bí oṣù 2. Kábíyèsí rẹ̀ Olúwa. Oríṣiríṣi nǹkan ló ti ṣe, orí yìí ò lọ. Pẹ̀lú ìgbàgbọ́, handkerchief tó gbàdúrà sí tán yẹn lọ fi pa orí náà. Ah, aláboyún kan la tún rí. Ọkọ aláboyún yẹn ló ń gbàdúrà. Ẹ ó gbàdúrà sí handkerchief tá a gbàdúrà sí tán yẹn. Ẹ sọ fún dókítà yẹn gangan. Ẹ ní kí wọ́n allow ẹ láti rí ìyàwó ẹ. Fi handkerchief yẹn pa ní ikùn, ó sì gba ìwòsàn. Tí a bá rí ẹni tí iṣẹ́ ti di òkú, ẹ mú kan nínú àwọn irinṣẹ́ yẹn kí o fi handkerchief
Bákan náà ṣe.
Ní iṣẹ́ tó ti kú ló bá jí padà.
Ṣàánú mi.
Ní orúkọ Olúwa mi àfiyèsí o. Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ mọ́tò yìí ó ti sú mi. Ah! Nítorí ẹ̀ náà ni mo ṣe ra handkerchief yìí kí n lè ṣe nǹkan tí Pastor Alvin sọ. Ìwọ náà ṣàánú mi. Mo mọ̀ ọ̀gá mi lórí mọ́tò yìí tí n bá deliver in time, ó tún complain pé mo fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi. Ìwọ náà ṣàánú mi. Ìwọ náà ṣàánú mi. Níwọ̀n ìgbà tí bá ti fi handkerchief tí bá fi nu mọ́tò yìí, ìwọ náà jẹ́ kó ṣiṣẹ́ o. Ìwọ náà jẹ́ kó ṣiṣẹ́ o. Ọlọ́run Alvin, Ọlọ́run Alvin, jẹ́ kó ṣiṣẹ́ o. Jẹ́ kó ṣiṣẹ́ o. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi, jẹ́ kó ṣiṣẹ́ o. Jẹ́ kó ṣiṣẹ́ o. Jẹ́ kó ṣiṣẹ́ o. Jẹ́ kó ṣiṣẹ́ o. Ọlọ́run Alvin, jẹ́ kó ṣiṣẹ́ o. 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 Ọlọ́run bá mi gba mọ́tò lọ́wọ́ mi. Torí èmi complain, ọ̀la complain. Ah, ọjọ́, ọjọ́, jẹ́ kó ṣiṣẹ́ o. Táyà máa yọ lórí eré o. Táyà máa yọ lórí eré o. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run Alvin. Ọlọ́run Alvin. Ọlọ́run Alvin. Ọlọ́run Alvin. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi. Kó ṣiṣẹ́ o. Kó má ní ìjàmbá o. Láti nílò ọwọ́ mọ́tò ìgbà òmìnira o. Òmìnira o. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ah! Àbótọ́ ni. Ọlọ́run ṣe! Ah! Ayé mi ti dá. Mo gbé, mo gbé. Ọlọ́run á fi ọṣẹ o. Ọlọ́run á fi ọṣẹ o. Ọlọ́run á fi ọṣẹ o. Ọlọ́run á fi, Ọlọ́run á fi.
Ṣé ó sì tí mo rí ẹ?
Wọ́n ní kí wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣé nílò ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́? Mi nílò ìrànlọ́wọ́. Ṣáwọn ìyẹn àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé bíi tiwọn. Lọ jíṣẹ́ fún wọn kán má ṣèyọnu. Mo tó jára mi gbé. Tètè wá máa lọ, tètè wá máa lọ. Ẹ̀yin, mi ò tí ì ráyè tiyín lénìí.
Mo dẹ̀bìtì. Mo dẹ̀bìtì. Kò ṣe é gbé. Mo ní bẹ́ẹ̀
Está bien, no hay problema.
Asaxwɛnɔ vlovamɔ ɛngɔtɛ.
Kọ́lọ́ ń ṣàbá wa yanjú. Ẹ́ ó ti sú mi o, ìjà lé ní ìjà lọ́la ní gbogbo ìgbà náà dẹ̀. Èmi máa ń fa wèrè ẹ̀ o. Ah. Sista Ládé, ṣé kò sí?
Kó má bàa sí mi o. Mo mọ̀ pé wá daddy ẹ̀ṣẹ̀ counsel yín nísìnyí ni. Gbogbo nǹkan tó ń dẹ̀ bá yín sọ pátá, gbogbo ẹ̀ ni mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, abẹ́rẹ́.
Ẹ̀yin kọ́ lẹ wà at fault o. Ìyàwó yín gangan gangan ló wà at fault. Ìyàwó yín ṣe débi pé òun fẹ́ kẹ́ ẹ jà kẹ́ ẹ lè lé kúrò nílé.
Ẹ bọ ọ sọ pé èmi ni kí n lọ wá àtúnṣe sí i pé torí ẹ̀ gan ilé ni mo lọ sí pé ká lọ settle lẹ̀ pé mi ì fẹ́ wo ọ̀hún wà ẹ́ mọ́.
Ẹ wò ó, gbogbo ọmọ tíyàwó yín bí pátá, ẹ̀yin kọ́ lẹ ní wọn o.
Ṣadé Nìkẹ́ àti Bọ́lá.
Ẹ̀yin kọ́ ló bí fún.
Ẹ ìkànnì ọjọ́ mi tún kọlà fún.
Oyin Kọ́sọ́lá, gbogbo òtítọ́ ọ̀rọ̀ yìí máa ṣàlàyé fún ọkọ ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀, mo lè explain o.
Ó yá.
Explanation kan wà bẹ́ẹ̀ gan, like.
Like òótọ́ ní nǹkan tó sọ.
Ó ní láti calm down.
Ẹ má jàjà yín níbà.
Ok, ẹ tiẹ̀ ti try, ẹ ṣe, ẹ ṣe. So èmi kọ́ ló bí ọmọ fún.
Ní sùúrù, jẹ́ kí n ṣàlàyé.
No, tí mo tún lọ kọlà fún kọ́nà tó jọ mí tí mo rí èmi ló bọ́ ọmọ fún, èmi kọ́ ló bímọ fún. Òun dì mí, ṣó ya wèrè ṣá, òun dì mí mú o. Ìtakọ́lọ́ ti ẹ̀yà mi ni. Ṣó òun ké wèrè, o fẹ́ lọ wèrè gbọ́mọ ṣó ẹ ni. O tàmí sẹ́ẹ̀sì tí dọ̀kí tí ẹ ti bàjẹ́ ló yá níṣó. Má tiẹ̀ níṣó kọ́kọ́ gbà báyìí náà. Má tẹ̀lé mi o, tó bá tẹ̀lé mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bí ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́,
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìgbà tẹ́ ní ká bá yín bẹ̀bẹ̀, ká bá yín bẹ̀bẹ̀ látàárọ̀. Ẹ sọ nǹkan tẹ́ ṣe fọkọ yín náà kan tó kẹ́rù yín síta. Àdé bí yín ẹ̀dẹ̀ dáhùn.
Ẹ má worry, a máa ṣe é tó ẹ kò bá mi bẹ̀ kó má kẹ́rù yín síta.
Ẹ kàn ní ká bá yín bẹ̀ ọ́, ká bá yín bẹ̀ ọ́, kí lè ṣe gangan?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọn nílé yín nídìí ẹrù.
Àwo ìwọ máa lọ́ǹdì ẹrù ẹ. Ó máa lọ́ǹdì ẹrù ẹ. Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. Ṣó tí bá gbá ẹ ní ojú ọmọ àtẹsẹ̀ lébọ̀ ìwọ. Ah! Ṣé àwọn olórí burúkú lọ́bìnrin ṣá? Like seriously, you are a typical example of a mad woman. Olórí burúkú ni ẹ. Ah! Kéèyàn dé wo ṣùṣù, kó wo ṣùṣù kó ṣe ìwúlù kan tí ó ṣe kó ṣe fún mi.
Ẹ dúró, kí ló ṣe gangan gangan, ẹ dígbé wa débẹ̀.
Máa gbé yín débẹ̀. Ṣé ẹ lè believe pé olórí burúkú obìnrin tó wà wájú mi, ó bí ọmọ odindi mẹ́ta fún mi, kò dẹ̀ sí tó jẹ́ tèmi nínú wọn.
Obìnrin.
Ẹ wò, ẹ̀yin má worry yẹn o, ẹ kò bá mi.
Kọ́ bá wọlé kọ́ ẹbẹ bẹ́ẹ̀ mi, ẹbẹ bẹ́ẹ̀ mi.
Ẹ jọ̀ọ́ sà, láì ṣe wípé ẹ ṣe DNA, báwo lè ṣe mọ̀ pé gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó ń bí fún ọba àlè ni wọ́n?
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ lọpẹ́lọpẹ́ èèyàn, ọpẹ́lọpẹ́ Pastor Alvin. Ṣé bá a lọ bá Pastor Alvin ni pé kó counsel wa, torí bó ṣe wà yìí, cat and rat ni, everyday ìjà ni. Wọ́n lọ bọ́ mi kọ́ bọ́ọ̀sì olórí burúkú ni. Wọ́n lọ bọ́ wọn pé kó jọ o, kó tẹ̀ counsel wa, bóyá wọ́n á fún wa ní ọ̀rọ̀ ìyànjú tá a fi ní máa jà mọ́. Àṣé pé pásítọ̀ gọ́gọ́ ti mọ̀ pé ọmọ àlè ló bí fún wọn, ọ̀dẹ sọ. Wọn sọ torí wọn fẹ́ dálé mi rú. Ṣe bí ọpẹ́lọpẹ́ ọmọ pásítọ̀ Lọ́ládé táyé ò ní bàjẹ́. Òun ló pàdé mi tó wọ́n sọ pé ṣé mo mọ̀ pé ìyá yìí o, ìyá tó wà wájú mi yìí ó pé ọmọ àlè làwọn ọmọ tó bí fún mi. Lady yẹn sọ débi pé ó sọ̀kan lójú, ó ní pé kó deny tí ó bá rí bẹ́ẹ̀ kò lè deny. Ìwọ.
Obìnrin.
Ọkọ ẹ̀kọ́ ọkọ ẹ ní sùúrù, a máa ṣètò ẹ̀yin má worry, ẹ kò bá mi bẹ̀ kó má kẹrù.
Ẹ wò, tẹ bá dúró bẹ̀bẹ̀.
Oh, no, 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 wait. A máa settle ẹ̀ ló sọ yẹn.
Tẹ bá sì dúró pẹ̀lú.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. We can settle it. So, wo bí, in case tó bá, we will settle it.
I love you.
I love you too. But in case tó bá ríbi tó fẹ́ lọ, ṣùgbọ́n kó àwọn ọmọ ẹ̀ lọ lọ́dọ̀ grandma yín, ẹ kó wọn lọ síbẹ̀, kó kẹ́rù lọ síbẹ̀. Tí n bá wọlé, tí n bá padà bá ń bí. Tí n bá wọlé, tí n bá padà bá ń bí. Ah! Náà sí òní sẹ́tọ̀ rẹ̀ máa tẹ̀. Ṣó ẹ báyìí.
Má kẹ́rù mi lọ.
Ṣó ọ̀gá wèrè.
Ọlọ́ládé, mo lérò pé ilẹ̀kùn ló yẹ kí bàbá jẹ́ sí ọmọ ẹ̀, kó rínú, kó tún rí òde. But in my own case, ó yàtọ̀. Mo ṣàkíyèsí àwọn ìwà kọ̀ọ̀kan tó strange lára ẹ̀. Mo fẹ́ kó tàn mọ́lẹ̀ sí i.
Strange bí báwo?
Àti wípé kí ni mo máa ní lọ́kàn tí mi lè bá yín sọ? Ṣé mo lókè mi lẹ́yìn ọ̀run ni?
Lọ́ládé.
Daddy.
Nǹkan tí mò ń sọ yìí ẹ̀. Ó dàbí ìgbà tá a bá sọ wípé èèyàn ní agbára ńlá kan. Máa fẹ́ kó sòótọ́ fún mi.
Gbogbo wa pátápátá lọ́lọ́run jogún agbára fún, Daddy. But irú agbára tẹ́yìn wá ń sọ ni kò yé mi. Kò bá dáa bẹ́ ṣe ta kẹ́ẹ̀tọ́ kó lè yé mi yékéyéké.
Lọ́ládé.
Daddy.
Lọ́ládé, tó bá jẹ́ lóòótọ́ ló ní agbára tí mò ń sọ̀rọ̀ nípa èyí, á dà kó lò dáadáa.
Mi mọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹni tá fẹ́ sùn jẹ tó ń fepo para. Wọ́n ná ọmọdé ò mẹ́là, wọ́n ní òun mẹ́là katakata, láì mọ̀ pé ìlà katakata bàbá ìjà ni.
Okay. Èmi náà ò ní pẹ́ kí n tó join. Ẹ kàn fún mi níbi 2 hours. All right. Pastor Jeremiah ńkọ́, ṣáwọn ti dé? All right, màá rí yín láìpẹ́. Good morning.
Good morning, sir.
Remember we have meeting at the church today.
Yes, sir.
But ká tó lọ sí church, a máa kọ́kọ́ dé hospital láti lọ gbàdúrà fún àwọn aláìsàn.
All right, sir. Noted. Iṣu kíṣu yín ń gbìyànjú láti tàtàkùtà. Iṣu kíṣu yín ò máa gbọ́dọ̀ ta ìtakùtà. Tẹ́ bá ta gọmugọmù mi lébè, wọ́n ó gbá ìtàkùn mọ́ yín lójú tẹ́ ó rẹ̀ dànù.
Lọ́ládé, kí ni gbogbo ètò ń ṣe?
Ohun ẹyẹ tó ń ké nínú igbó, ó yọ lọ́dẹ.
Olè ò ní jàgbá kó má ṣe lójú fèrè. Kí ló wà láàárín ẹ̀yin àtọmọ mi?
Kò sí nǹkan kan, sir.
Amùkòkò tó ń dáná sọ̀fọ̀n, ara ló fi ń dà.
Gbogbo wa la dẹ̀ mọ̀ pé ìwà tó pọ̀ ló kún ọwọ́ Ọlọ́ládé ọmọ yín. So we are used to it. Do you mind a glass of water, sir?
Exactly.
I think we should get that.
No. I'm okay for now.
No, we need it, sir.
Ẹ bá má fà jáde apẹ̀rẹ̀ kó ìbàrà kí òfo mi bá máa ṣe ẹ̀gúsí. Inú apẹ̀rẹ̀ lẹ́ ń domi sí. Ẹ lè rómi bù mú bí òjò bá kan rí.
Orí ibu ni fàjà tó fẹ́ bá kókò jẹun nínú agbádá.
Bàtà tẹ́dìyẹ bọ̀ sẹ́sẹ́, iná ló máa bọ̀. Èmi Pásítọ̀ Alvin ni mo máa rẹ́yìn.
Bíná bá kú, ó di ọwọ́ fínáfíná. Bí òòrùn ò ràn mọ́, ó di ọwọ́ Olódùmarè. Adíá fún aláìnàkáyé tí ń gbógun lọ ìlú Màgbò. Wọ́n náà yóò yàn. Wọ́n ní èèrà òrà. Wọ́n ní ẹni ayọ̀ bá yàn ní kú sígbó onígbò. Wọ́n ní ẹni èèrà bá rà ní kú sọ́dọ̀ lọ́dọ̀. Bó bá ṣe bí ìṣe tèmi ni, kí gbogbo àwọn ọ̀tá mi máa kú pí pí pí. Ó yá, ilẹ̀!
Kábíyèsí o!
But ìjà máa bẹ̀rẹ̀ o after 3 days. Torí mo fún yín lọ́jọ́ 3 gbáko, 3 good days, láti fi gbé nǹkan tó jẹ́ tèmi padà fún mi. Bí bẹ́ẹ̀ kọ́ ńkú, bí bẹ́ẹ̀ kọ́, gbàdúgbàdú àgbówó àgbàdo lọ́wọ́ yín. A máa mú nǹkan lẹ̀ fúnra wa o, a máa mú nǹkan lẹ̀ fúnra wa ni o. Ẹ̀rí pọ́wọ́ mi ti ń súnmọ́ yín, ó máa súnmọ́ yín jù báyìí lọ o. Tó bá máa fi tọ́jọ́ 3, ó máa close jù báyìí lọ o, ó máa close jù báyìí lọ o. Mo sọ fún yín o, mi ò lè pàdánù ọ̀nà méjì. Mi ò lè pàdánù gbogbo dúkìá, gbogbo nǹkan tí mo ti fọjọ́ ayé mi kó jọ because wọ́n deport mi. Ó ṣọ́ọ̀kì ẹ̀, wọ́n deport mi ní nàá, mo kàn lè sọ ni àìsàn inú ẹ̀kú ni mo ní láti mú mọ́ra.
Mo fẹ́ orúkọ bò ń ṣeré ni. Àyè ọ̀rọ̀ wà báyìí. Honey, ah, honey, kí ló ṣẹlẹ̀?
Abiola.
Ah, wow. Ah.
Abiola.
Yes.
Ìyàwó yìí.
Yes.
Bó sí mi sílẹ̀, orí mú mi fi bọ̀bọ̀ sílẹ̀, òrékelẹ̀ wà.
Check, check, check now. Wow, oh God, I lè yà. Check, check, check.
Torí èmi ò like big big things. Mi ò like sórí bó ṣe rọra rí mi, ẹ́ bó ṣe mí yìí, ilé tó ní ìlú rọra.
Ìkànnì ni olólùfẹ́. Ṣé ẹlẹ́dàá tèmi máa jókòó máa wẹ̀ ẹ̀ràn? Àbẹ́lẹ́dàá mi á dìde àfọ̀ ẹ̀ ń blálà.
Oṣù ọ̀. Nǹkan tó ká mi lẹ́nu tí ò ní kó àkùnwọ́ sílẹ̀, òun ni mo like.
Oṣù ọ̀.
Mo rò pé fẹ́ sọ pé ó ti fast jù ní ìbá ní, ah, kí ló ṣẹlẹ̀?
Tó bá sack mi, tó bá sack mi lórí nǹkan tó wà lẹ́yìn kan. Tó bá jẹ́ kí n lọ, tó bá fi sack mi nǹkan, kí ló fẹ́ ṣe? Kí mo fẹ́ jẹ?
Nìyẹn o láre wàhálà àdúrà tí mo ti ń gbà all the time nìyẹn, kọ́kọ́ bá mi sack ẹ.
Wúrà àbúrò mi, ṣé kí n ṣe pé o tún fẹ́ kí n lọ síbi iṣẹ́?
Mi mo ṣe ikùn yẹn ní.
Kí ló ṣe é ní?
Ẹ̀yin ọkùnrin, ẹ máa wójú tó ń báyìí, ẹ máa wá ìròjú káàkiri.
Tó bá súnmọ́ mi, if you dare touch me, wàá dé pípọ́n ojú mi o.
Ọkọ mi penetrate báyìí, báwo lọ̀gá ẹ̀ bá wọlé? You need to see bí NEPA ọkọ mi ṣe múná lọ. Wọ́n náà ló máa gúdù dáadáa, gúdù dáadáa.
Nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn o.
Omi tí mo jẹ mi. Ọmọ náà ìyẹn kò jẹ́ràn kásì káre bá dẹ̀ máa jẹ́ràn gidi.
Lẹ́dàá mi dẹ̀ máa já fún yín.
Wọ́n ní nǹkan tí mo fi jẹun, o fẹ́ gbà lọ́wọ́ mi.
Iṣẹ́ mi wà o, ilé-iṣẹ́ búrẹ́dì àjálẹ̀ kíákíá bẹ́ẹ̀ sì máa Ọláríwájú bakery, Ọláríwájú bakery.
Èmi Ọláníwájú ni kí n máa ṣe Ọláníwájú bakery lẹ́nu tiẹ̀.
Ó yẹ má support ẹ mọ́. Lẹ́tí ló máa support mi. Ẹ̀yin ni mo wà. Àbáyé mi jẹ́.
Wọ́n ṣọ́ọ̀tì mi. Kí ló ṣe wọ́n? Wọ́n ní kìlà ni. Àìsàn wo ló ń jẹ́ kìlà? Àìsàn tó jẹ́ kìlà ni.
Ó máa le gan ni.
Nǹkan tí mò ń bẹ sọ.
Àbẹ̀bí wúrà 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 wúrà.
Dẹ́kun kedere á sì bẹ́ wò. Mo ní gbangba ti dẹ́kun, kedere á sì bẹ́ wò. Ó rẹ́dùn ọkàn rẹ, kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fohùn gbogbo lé lọ́wọ́? Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè. Mo ní pé ìrètí nínú Ọlọ́run, pé ṣóun nìkan ló lè mú ẹ yege. Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo. Kò má síbi tọ́lọ́run ò sí.
Kí ló dé tó ń dààmú ara rẹ kiri? Orí ẹ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe, táyé rẹ yóò fi dára. Ohun tí ó ṣe ni ó ṣe o. Ó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o. Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé Ọlọ́run bẹ, ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo. Mo ní kò mọ̀ wípé Ọlọ́run bẹ o. Yeah. Ó ń bẹ, ó ń bẹ níbi gbogbo. Ó mọ ìparí láti bẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹ máa wọ́n tí ó sọnù kiri. Tòró ń bẹ, ó ń bẹ, Ọlọ́run bẹ níbi gbogbo. Ó mọ èrò rẹ, ó rẹ́dùn ọkàn rẹ. Kí ló dé tọkàn rẹ ń pòrúurú? Kí ló dé tí o ò fohùn gbogbo lé lọ́wọ́? Ìrètí nínú Ọlọ́run, òun nìkan ló lè mú ẹ yè. Mo ní pé ìrètí nínú Ọlọ́run, ṣóun nìkan ló lè mú ẹ yege. Má wá kiri o, má wá kiri, tòró ń bẹ pẹ̀lú ẹ níbi gbogbo. Kò má síbi tọ́lọ́run ò sí. Kí ló dé tó ń dààmú ara rẹ kiri? Orí ẹ o, ó mọ ohun tí ó ṣe, ó mọ ohun tí ó ṣe, táyé rẹ yóò fi dára.
Ṣe o. Ó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó lóye kò lè mọ̀ o. Yeah. Yóò sì máa wá ohun tí ó sọnù kiri. Kò mọ̀ wípé